Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá rẹ̀ kú ewu. Òun mà lọ́jọ́ ńlá tán pé lọ́jọ́ ìbí ẹni. Bó bá ní láyé ká dúpẹ́ fòbí àti ìṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma dúpẹ́. Kò sì tún máa ṣàmì ẹ̀mí yẹn ó ṣọ̀pọ̀ ọdún láyé.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá ẹ̀ kú ewu. Òun mà lọ́jọ́ ńlá tán pé lọ́jọ́ ìbí ẹni.
Ọjọ́ ńlá ni ó
wà. Òbí àti ìṣẹ̀dá ẹni.
Mo dúpẹ́ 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 o.
Aláàjì Pasuma dúpẹ́.
Pasuma dúpẹ́ o.
Ṣàmì ẹ̀mí ẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún láyé.
Ambassador ó tún yá, ambassador Maria o, ambassador gbéra kìkì Maria mọ̀ àdúkẹ́. Àwa máa lọ́jọ́gbọ́n, olórin àtòjíṣẹ́ tààrọ́ níṣẹ́. Ìmísí Ọlọ́run lórí wa, kì í ṣàgbélẹ̀ rántí wa. Ọlọ́run ló ń darí àwọn wa, ìfẹ́ nú kọ́ lọ́rọ̀ tiwa. Ìmọ̀ràn tí ọjọ́ ní ọ̀gá ńlá mi ló jẹ́. Ọjọ́ tẹ múra tiwa sáyé ọjọ́ nira màmá wa. Àjàdíjà ò lè sọ lọ́jọ́ yẹn báyé bọ̀rùn lọ́wọ́. Ẹ gbìyànjú ẹ gidi yẹn sí làwọn olùgbẹ̀bí ń ké. Ẹ gbìyànjú ẹ gidi yẹn sí làwọn olùgbẹ̀bí ń wí. Bí ìyá tún ṣe gbí pẹ̀lú nira lágbọ́n tọmọ kéwáyé. Ayé kí jòjò ló kókú wa bọ̀ láti ọ̀run wá sáyé. Wọ́n gbọ́jà jíjà ẹ bá rí kàṣẹ ògbọ́n bí kan rárá. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì fòbí àtọ̀ ọmọ tó bí. Ìrántí ọjọ́ láéláé tí ò ṣe gbàgbé rárá. Màmá wa jíjà ẹ máa dúpẹ́ pẹ́ gan ní òní láyé. Àlàbí Pasuma kẹ́ máa dúpẹ́ pẹ́ gan ní òní láyé. Kẹ̀sì tún máa ṣàmì ẹ̀mí yìí yóò ṣọ̀pọ̀ ọdún láyé.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá ẹ̀ kú ewu.
Màmá ẹ̀ kú ewu.
Òun mà lọ́jọ́ ńlá tán pé lọ́jọ́ ìbí ẹni. Tó bá ní láyé ká dúpẹ́ fóbí àti ìṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma o.
Pasuma dúpẹ́
Ó sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún láyé.
Alájà mi rù káàbọ̀ ẹ̀kú ilé ẹ̀yìn ara. Àtúndé lónìí tọgbọ́n tòye tó ń fojoojúmọ́ lékún. Àròyé lásán níṣẹ́ bàkà igbe kíkè níṣẹ́ yẹ. Orin kíkọ ọ̀rọ̀ jìnlẹ̀ láyé tí mo tà mú níṣẹ́. Ọpọlọ òsùn ẹ̀mí òsùn la fi ra kọ̀tún mú wa. Ẹ̀dá tí yóò lọ́jọ́ ìbí lẹ́ni tí wọn ò bí sáyé. Wọn bí sáyé kò lọ́jọ́ ìbí ṣólè lọ́jọ́ ìkúṣà. Lápèjúwe Ọlọ́run mi tẹ́nìkan ò bí rárá. Lọ́lọ́run yóò ṣe máa bẹ lọ tí ò ní kú rárá. Àwọn tó bí tọ́ sí padà lẹ́sẹ̀kẹsẹ̀ tán dáyé. Wọ́n lọ́jọ́ ìbí pẹ̀lú àkọọ́lẹ̀ tọ́lọ́run kò mọ́rú wọn. Ẹni wà láàyè wà láàyè tọ́jọ́ ìbí bá láyé. Tó bá ní rònú láròjinlẹ̀ ó yẹ kó mọ̀ pẹ̀lú. 50 ọdún ló ń ṣe Paso. 50 ọdún ló ń ṣe Alábí Pasuma dúpẹ́. Kó dẹ̀ tún máa ṣàmì ẹ̀mí yẹn á ṣe púpọ̀ ọdún láyé.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá ẹ̀ kú ewu. Òun mà lọ́jọ́ ńlá tán pé lọ́jọ́ ìbí ẹni. Tó bá ní láyé ká dúpẹ́ fóbí àti ìṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Aláàjì
Ọ̀gá Pasuma mi àṣẹ iṣẹ́ mi
Ó sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún láyé.
Alájẹ́rùkàyà òye fẹsọ̀ gawat. Ara ń fún mi, àmì ara sì sọ mí. Pátẹ́gùn ẹni ó fẹ́ yàtọ̀ sí gbogbo ọjọ́ láyé. Girigiri lọ́tún lọ́sì kò báyè sí kún fọ́fọ́. Inú ayé dùn lónìí ó yàtọ̀, mo wá béèrè kí ló dé. Kí ni sábàbí irú èyí? Ayé fèsì wípé 50 ọdún ọjọ́ ìbí Pasuma ló dé. Mo wá ní tó bá rí bẹ́ẹ̀ ká kọ́wọ́ débẹ̀ ká kí wọ́n. Ká ṣàdúrà fọlọ́jọ́ ìbí kò ṣọ̀pọ̀ ọdún ńlá.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá ẹ̀ kú ewu. Òun mà lọ́jọ́ ńlá tán pé lọ́jọ́ ìbí ẹni. Bó bá ní láyé ká
Ká máa dúpẹ́ ló sọ, mo bá yín dúpẹ́.
Ọlọ́jọ́ ìbí Aláàjì Pasuma dúpẹ́. Ó sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún láyé.
Alájà mi náà o, ó ti yẹ jàrá òde orin. Alájà mi náà o, ó ti yẹ jàrá òde orin. Àmìrà ṣù ara yìí, Queen of Music ló ń bọ̀. Ìjọba ọjọ́ gbà ìlóde ilé láti kánjọ. Tẹ́lẹ̀gbẹ́ kan nílùú lẹ́yìn mi ẹgbàrá jì dáadáa. Kólómele kó fún kó lè kálápàlà tẹ́sọ́mọ́. Ó yá òdì iléeṣẹ́ ń fújì ẹ̀já làbíjì bọ́lá o. Ó ti lè ṣe fújì àjàlá bìjì bọ́lá wá sọ Àlàbí Pasuma Wonder ọmọ alájà Kádíjà. Ọmọ Àdíjà tí ń ṣọjọ́ ìbí 50 ọdún láyé. Ọdún kìrìndínláàádọ́ta wà láì kéré mi kọ́. Àìmọye ohun tójú ti rí tí ó ṣe rò fáyé tán. Mo bá dúpẹ́ ọmọ Àdíjà kúndóyè ògbẹ́ lọ o. Àlàbí Pasuma ṣáàmì ẹ̀mí yóò ṣọ̀pọ̀ ọdún láyé.
Ọjọ́ tọmọ